Ìbéèrè tó dàbí pé ó kẹ́yìn ìbéèrè tí ń bẹ nínú ìwé ọwọ́ mi rèé. Mummy wa, Vice President Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá, mummy, tẹ́ bá wo bí gbogbo nǹkan ṣe ń lọ lórí ayélujára báyìí, ẹ rí wípé àṣírí ìyá 2 by 2, àṣírí ìyá 2 by 2, ẹ rí pé àṣírí wọn ti tú gan-an ní rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, fake material.
Àṣírí yẹn tú rẹpẹtẹ tó fọ́nká síbẹ̀, ó fọ́nká síbẹ̀ ni o.
Ó fọ́ká tán ni o.
Ó fọ́nká fapátá, ó ilé yẹn jò, ó jò bámbám.
Ó fọ́ká ni o.
Mummy wa, pẹ̀lú àwọn ènìyàn wa tí ìyá yìí kó lọ, tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ tí wọ́n kó lọ, mummy, àwọn èèyàn wa kan ń sọ ní sọ wípé a gbọ́dọ̀ gbà wọ́n padà o, wọn ò gbọ́dọ̀ súnmọ́ wọn mọ́ o. Àwọn kan dẹ̀ ń sọ ní sọ pé ah, tó bá lè padà ìbá dáa. Mummy, èwo lẹ gẹ́gẹ́ bí ààrẹ tẹ́ ẹ jẹ́ olórí, tẹ́ ẹ jẹ́ adarí, torí ẹni bá fi ṣe adarí, Olódùmarè ló yàn síbẹ̀, ó ti mọ nǹkan tẹ́ ẹ wọ̀n ni. Kí lẹ lè sọ pẹ̀lú àwọn èèyàn wa tí ìyá 2 by 2 kó lọ? Torí a ti ẹ̀ gbọ́ pé ìjìnlẹ̀ gan báyìí ti kúrò lẹ́yìn wọn àtàwọn kọ̀ọ̀kan bẹ́yẹn. Mummy, kí lẹ lè sọ nípa wọn?
Ah, ẹ ṣé olóòtú. In fact, lákọ̀ọ́kọ́ mo tún máa sọ fún, mo tún máa yin Olódùmarè, ọba tí kì í figbá kan bọ̀kan nínú, ọba tí kì í gbọ́ ti alábòsí, ọba tó máa ń sẹ̀san gbogbo ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ oníkálukú. Ní ìgbà tó máa gbé màmá yìí wá, gbogbo time yẹn, Olóyè Ìgbòho Òòṣà ọmọ Aládìkún, wọ́n wà ní prison ní Kotonu. La gbọ́ wípé ní Koiki Media lọ́lọ́ gbé màmá kan wá, wípé ah, màmá yẹn ní template lọ́wọ́, nígbà lọ́wọ́, lágbọ̀n lọ́wọ́, abẹ̀rẹ̀ tán ní kí ló ti ń pe Ọmọlúkà. Bàbá dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀, wọ́n dẹ̀ announce ẹ̀, inú gbogbo wa dùn, thinking wípé ìfẹ́ àti orílẹ̀-èdè Yorùbá ló ní lọ́kàn lóòótọ́, not knowing ní wípé àwọn cabal, àwọn jẹgúdújẹrá ìran ilẹ̀ Yorùbá àti tàwọn ọmọ àjèjì ni wọ́n rán níṣẹ́ láàrin wa láti wá tú ara ẹ̀ ká, yé ara ẹ̀ ká, èní àti ọ̀la ẹ̀ tó ń bọ̀ ní ìlọ́po mẹ́rin ká, láti wá dàrú láì ṣe tàwa, torí kò lè rí ayé ìran Yorùbá dàrú, kò lè láéláé, kò possible. Tí ẹni ò ní jọmọ́ títí ayé ò fi ní sí mọ́. Ẹ má bínú gbogbo pé mo ń sọ̀rọ̀ òdì, kì í sọ̀rọ̀ òdì o. Ohun tó ní kálukú ṣe làgbà ńlá yóò sọ fún un.
Àdúrà ni. Bẹ́ẹ̀ni.
Ìyá yìí bù ṣe gàdà, ó bù ṣe gbogbo wa, inú á bẹ̀rẹ̀ sí ní sign petition, thinking she's right. Ó wá nígbà tó kọ̀ yá báyìí, níyà yìí bá kó gbogbo àwọn ènìyàn tí bàbá wa Professor Banji àti gbogbo ìgbò ìkànnì pátá, ló bá bẹ̀rẹ̀ propaganda yìí. Bí ò pé bàbá Professor Banji lólè, á pe ọmọ Adéyẹmọ lólè, ọmọ Adéyẹmọ tó ṣẹ̀ dé láti prison, tó jẹ́ wọ́n ti seize gbogbo àlùmọ́ọ́nì ẹ̀ pátá. Up to today, Nigerian government ò tí ì release dime nínú gbogbo àlùmọ́ọ́nì bàbá yìí, both accounts, both everything tó ní ni wọ́n gbẹ́sẹ̀ lé, láì jalè, láì ṣe, láì pààyàn, lórí wípé ẹ má pa ìran mi mọ́, lórí wípé ìran mi, ẹ yé pa wá mọ́, a lè gbà kẹ́ sọ wá di ẹrú àwọn ẹrú. Ẹ̀yin ọmọ ìrankíran yìí, ẹ má sọ wá di ẹrú àwọn ẹrú, torí pé ẹ rágbára lò lónìí. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló nílé ayé. Tẹ́ ẹ bá kú òǹbẹ̀, ṣe fẹ́ sọ wá dẹrú ni? Ohun tó fojú bàbá ìyá yìí àṣọran wa ni. Nísìnyìí ó ti gbowó lọ́wọ́ a lot of people, ó kó many people lọ, ó ṣoríṣiríṣi. Ṣe wá rí, èmi fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tẹ́ dúró lórí òtítọ́, tẹ́ dẹ̀ ń fa orílẹ̀-èdè Yorùbá. Ọba tó dá wa gan, òun Ọlọ́run gan máa ń dáríjì ẹ̀dá, kì í fìgbà gbogbo fi ẹ̀ṣẹ̀ wa bí wá.
Gbogbo ẹni tó bá ti fẹ́ padà tán ti rí pé àwọn ṣe àṣìṣe, torí pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìyà ọ̀dàlẹ̀ là ń jẹ nínú ìran Yorùbá. Onítìrí overrated fake material, òun gangan ni fake material, overrated human being. Ó tún wá ṣe aburú tó pọ̀ jáì láti ṣe ọ̀dàlẹ̀ fún gbogbo ohun tá a gbé dání. Ó wá dà wá, ó wá da ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n a dúpẹ́ pé ilẹ̀ Yorùbá máa dà á títí ayé ò fi ní sí mọ́ ni. Ṣùgbọ́n gbogbo ẹni tó wá náwó, tó nára, tó ń fẹ́ orílẹ̀-èdè, tó ń pòǹgbẹ wípé kí ìran àwọn àtàwọn ọmọ àwọn má di ẹrú àwọn ẹrú, tó bá wá sọ wípé àwọn fẹ́ padà sí ibi òtítọ́, tó bá sọ wípé àwọn ti wá mọ̀ pé propaganda nìyá yìí lò, ó ń pe eléyìí lólè, ó ń pe eléyìí lólè, ó ní àwọn lolóṣèlú, whereas Onítìrí fúnra rẹ̀ ló ṣòṣèlú látijọ́ tó ti bí i, òun ni wọ́n ń lò fún irinṣẹ́ aburú láti lọ ṣe oríṣiríṣi aburú. Òun gangan lolóṣèlú 2015, ó sì gbégbá ààbò ní Lagos State. Ṣó wá lè tán lára olóṣèlú kó má ku gàìngàìn ni, kó má ku ẹ̀tàn, ìwà olè, ìwà jìbìtì ni? Tó bá wá fẹ́ wá sọ irọ́ mọ́ àwọn èèyàn lẹ́sẹ̀, àwa máa ní àwọn olóṣèlú, wọ́n fẹ́ wọ́ mi lọ sólóṣèlú, whereas òun gangan ni olóṣèlú. Òun ló ṣòṣèlú rí, òun ló bóṣèlú olóṣèlú jẹ, ló bólóṣèlú mu, ló bá wọn kàbá jẹ, ló bá wọn mu, ní gbogbo wọn ń bẹ ní abẹ́ ìka ẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe ń sọ pé gbogbo àwọn politician yẹn, abẹ́ ìka òun ló wà. Ṣùgbọ́n tó bá tún máa dọ́gbọ́n parọ́ láti fi ya gbogbo ẹgbẹ́ tàbí láti fi kọ̀yìn àwọn èèyàn síra wọn, á máa lólóṣèlú ní lágbájá, Tinubu ló ń ṣiṣẹ́ fún, olóṣèlú lágbájá, whereas òun gan ló ń ṣiṣẹ́ fún wọn, òun gan ló ń ṣiṣẹ́ fún cabal, ló ń ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè, Ọlọ́run Elédùmarè ti tú u láṣìírí. Tó gbogbo àwọn ìyá wa, bàbá wa tí wọ́n ti lọ, so far tó bá fẹ́ padà wá, èmi á bẹ̀ gbogbo wa ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, torí pé bí wọn ò bá join wa pàápàá, tá a bá gba ilẹ̀ Yorùbá, tá a rí orílẹ̀-èdè wa, a lè lé ẹnikẹ́ni jáde pé kì í ṣe ọmọ Yorùbá. So it's a bonus pé ká rí àwọn èèyàn tó pọ̀ láti fi lè run race tá à ń run ní ìrìn àjò tá à rìn rí ni. Àwa ò dẹ̀ kí ń ṣe apànìyàn, a kì í ṣe ǹbádẹ́gbẹ́yìn tẹ́ bá ní sùúrù. Àwa ò dẹ̀ kí ń ṣe apààyàn, a kì í ṣe aláburú ẹ̀dá tó máa ń tí kò. Yorùbá ní bàbá ń jà bí kákúkọ́. Àwọn èdè míì, bọ́ bá ti ń jà, wọ́n fẹ́ para wọn dànù ni. Ṣùgbọ́n àwa Yorùbá, àwa kì í ṣe bẹ́ẹ̀. Èmi ò bá ní ẹ jẹ́ ká embrace àwọn ìyá wa, bàbá wa tí wọ́n ṣáko lọ. Ó mumú láyà wọn láti rí orílẹ̀-èdè Yorùbá ni wọ́n ṣe gba ẹ̀tàn jẹ. Ó mumú láyà wọn láti rí orílẹ̀-èdè Yorùbá ni wọ́n ṣe gba ẹ̀tàn jẹ. Ìyá yẹn ti wá gba òbítíbitì owó, ó ti lù wọ́n jìbìtì, òun àti boyfriend ẹ̀ tọ́jọ́ ń túdi ara wọn. Ó ti lù wọ́n jìbìtì. Fake material òun ni woman ni Onítìrí, 2 by 2, fake material. Kò ní nǹkan kan lọ́wọ́, kò sí nǹkan tó ń jẹ́ gbogbo ohun tó ń sọ yẹn. Ẹ̀yin náà rí i pé she is a deluded human being. Ó ti ń ṣe ìwà yìí bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ìgbà tó ti pẹ́, ṣùgbọ́n ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé, ẹnìkan kì í lé ilé ayé gbó. Olódùmarè ló mọ̀ọ́mọ̀ sọ ọgbọ́n ẹ̀ di àgọ̀ nínú ọ̀tẹ̀ tá nínú ìgbà tá a wà yìí, tí ọgbọ́n ẹ̀ ó dẹ̀ máa já sí àgọ̀ tá yóò fi ní parẹ́ ni. Kò tún ní rí ìran Yorùbá dà láàmú mọ́, kò tún ní rí ìran Yorùbá túká mọ́, kò dẹ̀ ní rí agbára kankan ṣe lòdì sí gbogbo àwa ìran ọmọ aládé, ìran Yorùbá mọ́, torí tí ògo ní tọlọ́run.
Amen. Amen.
Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí. Kò ní rí ìran Yorùbá, kò ní rí wa lù ní jìbìtì mọ́. Ẹ rí gbogbo ohun tó fi bú ọmọ Adéyẹmọ, ó ti ṣe ìlọ́po ìlọ́po billions ẹ̀ báyìí.
Amen.
Kódà ó ti gbalé lọ́wọ́ onílé, ó ti gbọ̀nà lọ́wọ́ ọlọ́nà.
Àwọn tó ní property ti lọ ta property lórí mirage, lórí ohun tí ò ṣẹlẹ̀, lórí irọ́ lásán, irọ́ funfun, láì jáde rí. Kò sẹ́ni tó rí rí kó tiẹ̀ síwájú, kó síwájú kán tẹ̀lé, kò sẹ́ni tó rí rí. Ó wà nínú òkùnkùn, ó dẹ̀ ń da, ó dẹ̀ ń sọ pé tìmọ́lẹ̀ báwo. Kí Olódùmarè fi àjùlọ hàn fake material two by two. Kí Ọlọ́run wá tú gbogbo àwọn tó kó sábẹ́ ìdè, kí Ọlọ́run tú wọn sílẹ̀ kúrò nínú ìdè tí Modúpẹ́ Onítìrí. Fake material two by two.
Ọwọ́ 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 ẹ̀ lọmọ bọ̀tá sọnù sí.
Ọwọ́ ẹ̀ lọmọ bàtà sọnù. Ẹ wo máa yẹn.
Ó dùn mí, ó dùn mí.
Èyí ogun ò lè jà, èyí kó lọ gbá kó lọ dúró, kó ṣe bí akọni, ò lè ṣe.
Ah, ọmọ bọ̀tá, ó mà dùn mí o, ó mà dùn mí o. Olódùmarè bá mi fọ̀run kẹ́ ẹ.
Ó wá lọkọ̀ ó wá lọkọ̀ Ó wá lọkọ̀ drug ara ẹ̀.
Olódùmarè bá mi fọ̀run kẹ́ ẹ o, brother.
Ṣe rí i pé wọ́n fi nǹkan bá a sọ̀rọ̀ ní pé ó yá, lọ ṣe báyìí, torí pé wọ́n mọ̀ pé irọ́ ni àwọn ń pa. Ẹ wo adúrú àwọn èèyàn tó kó sínú prison.
Ọlọ́run bá mi fọ̀run kẹ́ ẹ o, dáadáa, Brother mi.
Ẹ wo adúrú àwọn èèyàn tó fẹ́ sọ di secessionist lórí pé àwa ń wá orílẹ̀-èdè tó jẹ́ self determination, tó jẹ́ human rights. Ó dẹ̀ fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́ mọ́ wa lọ́wọ́, kán lè sọ wípé jàgídíjàgan ni wá, we are secessionist kìíní kan. Òun ló ń wá láti ṣe, ṣùgbọ́n Olódùmarè lòun ò ní gbà fún un.
Onítìrí ṣaburú o, ó ṣaburú gan o.
Aburú tó ṣe pọ̀ tó fi jẹ́ pé tí òun tí àtúnwá ẹ̀ àti gbogbo ohun tó jẹ́ tiẹ̀ lẹ́ẹ̀keje tó bá ń bọ̀ wánú ayé, ìyà lọ́lọ́run ó máa fi jẹ wọ́n fóun tó ṣe fún ilẹ̀ àti ìran Yorùbá.
Ó ṣaburú gan o. Àmín. Ah,
Ilẹ̀ ò ní í yé mọ́ láṣẹ Èdùmàrè.
Àṣẹ o.
Ẹ wá bá wa bẹ gbogbo àwọn tó ń bínú pé àwọn tó ti lọ pé kó má padà. Ẹ jẹ́ kó padà, orílẹ̀-èdè wọn ni.
Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀.
Gbogbo wa pátá, ìjẹ́ Yorùbá ò ju ìjẹ́ Yorùbá lọ. Gbogbo wa pátá lọmọ Yorùbá. Gbogbo wa pátá la nílé, la lẹ́bí, la lára, la lágboolé, la ní alálẹ̀ nínú ìdílé oníkálukú tá a fi ń jẹ́ran Yorùbá. Gbogbo ẹni tó bá fẹ́ padà wá, as long as tí wọ́n ti ní brain evacuation kúrò nínú ẹ̀tàn Nàìjíríà tí Modúpẹ́ ti kó wọn sí, as long as táwọn náà ti mọ̀ wípé yes, ọ̀nà òtítọ́ àti ìyè òun ni àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí àwa tá à ń tẹ̀lé wọn tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí àti taratara. Gbogbo ẹni tó bá fẹ́ padà, ẹ jẹ́ ká embrace wọn, torí pé ìrìn àjò tá a fẹ́ rìn yìí, ìrìn àjò tí a rìn rí ni, ó dẹ̀ ní agbára púpọ̀ púpọ̀. Every force la need láti lò tó bá ti wà ní ìṣọ̀kan nínú ìmọ́lẹ̀ pẹ̀lú wa. So èmi á rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ á bínú síra wa mọ́. Eléṣù ẹlẹ́tàn, fake material ní kẹ́ jẹ́ ká lé jùnù sígbó. Gbogbo owó tó dẹ̀ ti gbà, gbogbo property yín tó ti gbà, ẹ lọ gbà á lọ́wọ́ ẹ̀ padà. Irọ́ ni, ó lè ní ọlọ́ṣà, irọ́ ni o. Mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá wa pátá, ẹ má jẹ́ kójú tì yín. Ẹ pè wá, ẹ pè Ìfẹ́lódùn, ẹ pè Ìfẹ́lódùn, ẹ pè Ìmọ́lẹ̀ Ńlá, ẹ pè gbogbo ẹgbẹ́ tẹ bá rí tó dúró lórí orí ẹsẹ̀ wọn méjèèjì wípé àwọn fẹ́ orílẹ̀-èdè Yorùbá, pé Yorùbá self determination movement yìí jẹ àwọn lógún. Kájọ sọ òtítọ́ ọ̀rọ̀, kájọ sọ àsọyé ọ̀rọ̀. We still have a long way to go and we have to work together in one accord, in unity, láti fi lè rí ohun tá a fẹ́ ṣe yìí. Ohun tá a fẹ́ ṣe ti di múmúṣẹ. Ọlọ́run ti ń gba ọkàn ọba àti ìjòyè fún wa. Tó ẹ jẹ́ ká dáríjìra wa. Èmi Kẹ́hìndé Àbẹ̀bí Ìgè Àdùbí, vice president Ìfẹ́lódùn, ó wù mí pé gbogbo ẹni tó bá ti padà wá ní pé ká gbà wọ́n padà. Nínú Bíbélì pàápàá, ọmọ onínàkúnà nígbà tó ṣán lọ, nígbà tó padà, wọn ò ní kó lé síta, wọ́n embrace ẹ̀ padà wá ni. Torí pé tá a bá dá wọn sí mọ́, tá a bá jọ ṣe kinní mọ́, tá a bá làkàkà, tá a gbalẹ̀ Yorùbá, a lè lé ẹnikẹ́ni kúrò nínú ìdílé ẹ̀. A lè ní kẹ́nikẹ́ni má jẹ ògo ìdílé ẹ̀ tàbí ògo state ẹ̀. So Ìfẹ́ ilẹ̀ Yorùbá ni gbogbo wa ní, àtàwọn yẹn àtàwa. Dúpẹ́ Onítìrí, 2 by 2 fake material, òun ni ká lè jìnnà, kó padà lọ sínú igi ọ̀rọ̀ tán ló ti wá, kó padà lọ bẹ̀, kó fi àwa ìran Yorùbá lọ́rùn sílẹ̀. Ẹ ṣé gan ni, olóòtú.
Ẹ ṣeun, mọ́mì wa, ẹ ṣeun. Ẹ bàbá wa Ọmọọba Adédayọ̀, kí lẹ̀yin náà rí sọ lórí ok, last.
Ẹ ṣé, olóòtú. Ẹ kú ètò. Mo kí mọ́mì wa Kentus Ige Àdùbí tí wọ́n jẹ́ vice president Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá. Mo kí wọn wípé ẹ kú iṣẹ́ takuntakun, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ máa béèrè question kan lọ́wọ́ yín, olóòtú. Ta ni ìyá yín 2 by 2 gan-an? Torí mi ò mọ ẹni tó ń pè ní 2 by 2. Kí lorúkọ ẹ̀? Okay. Màá wá fi àkókò yìí wá fi rán àwọn ọmọ Yorùbá létí wípé ọlọ́pọlọ pípé ni gbogbo ọmọ Yorùbá, onílàákàyè, olóye ni gbogbo ọmọ Yorùbá. Tí ẹni tí ẹ ń pè ní ìyá yín 2 by 2, torí pákó ni mo mọ̀ tán ń pè ní 2 by 2, but ìgbà tí ẹ ti tún wá dárúkọ ẹni ó sọ pé òun Onítìrí, pé aya bàbá wa Abíọ́lá. Àkọ́kọ́, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ jẹ́ ká àwọn ọmọ Yorùbá, mo fẹ́ fún ọ ní assignment tí wọ́n máa ṣiṣẹ́ lé lórí. Kí ni assignment yẹn máa lọ lé lórí ni wípé ẹ lọ Google pé "Who is Abiola MK?" Ẹ kàn sọ pé ẹ Google máa gbé jáde gàdàgbà gàdàgbà. Ẹ béèrè lọ́wọ́ Google wípé ta ni ìyàwó Abíọ́lá, ẹ rí i pé Google máa gbé jáde gàdàgbà gàdàgbà. Wọn ní Onítìrí ò ní sí bẹ́ẹ̀. Mọ̀mọ́ wa Síbíàtù tó jẹ́ mọ̀mọ́ Kọ́lá, òun ni Google máa kọ́kọ́ gbé jáde, follow by ìyá wa Kudirat, òun ni Google máa gbé jáde. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, fún àmọ̀ràn fún àwọn tí wọ́n ń tẹ̀lé Onítìrí tán ní 2 by 2 mọ̀mọ́ wọn kì í ṣe mọ̀mọ́ tèmi, mọ̀mọ́ wọn. Gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé mọ̀mọ́ yín, mọ̀mọ́ yín tẹ́ ń tẹ̀lé, ìjẹ́ ẹ ti rí sí ojú? Rally mélòó ni wọ́n ṣe lórílẹ̀‐èdè Yorùbá tí ẹ rí mọ̀mọ́ yín 2 by 2 tí ẹ rí sí ojú? Kò sí. Capital no ni mo rí bẹ̀ yẹn. Kò tí ì sí rally kankan tí mo rí ibi tó ti ṣàyà gbàǹgbà tí ó wà níwájú. Ẹ wá lọ ka àìmọye rally tí bàbá wa Chief Dr. Sunday Adéníyì
Àfẹjọ́ àbí kó sọ̀rọ̀ 5 hours.
Yes, àìmọye rally tí bàbá wa Chief Dr. Sunday Adéníyì tó ti ṣe tó milẹ̀ orílẹ̀-èdè Áfíríkà gan, the whole world, tó mì jìgìjìgìjìgì, tí bàbá náà gbójú jáde tí ayé mọ̀ wípé, ah, arákùnrin lẹ́yìn lẹ́yìn. Ẹ jẹ́ ká tún kò lórí ìyẹn. Ẹ lọ Google, ẹ lọ sórí Google, ẹ béèrè pé "Who is Sunday Igboho?" Ẹ rí i pé Google á gbé jáde gàdàgbà gàdàgbà. Ẹ tún wá lọ sórí Google, kẹ tún wá béèrè pé "Who is bàbá ẹ Professor Banji Akíntóyè?" Google á gbé gbogbo ẹ̀ jáde gàdàgbà gàdàgbà. Ẹ wá lọ bí Google yẹn léèrè pé "Who is Onítìrí?" Google máa deny ẹ̀. So kí ló dé tá wá ń fún ara wa? Kí ló dé tá wá ń tẹ̀lé ẹni tí Google ò mọ̀, tá yóò mọ̀, tó attach ẹ̀ mọ́ bàbá wa onínúure late MKO wa Abíọ́lá tí gbogbo wa mọ̀, tí gbogbo Yorùbá dìbò fún ní 1993 tí a rí kó wọlé? Ẹ jọ̀wọ́, ó yẹ kí ìdílé bàbá wa Abíọ́lá kí wọ́n bọ́ síta, Kí wọ́n debunk pé àwọn ò mọ̀ rí, kó má bàa ba àwọn ní orúkọ jẹ́. Torí mo rí i pé bàbá wa yìí kì í rìnrìn kùnrìn, ìdẹ̀ ń gbá wa lọ sí àwọn ibi tí ò yẹ, tí ò ní yẹ ọmọ Yorùbá. Bí ọmọ Yorùbá ṣe bó ṣe máa dá fún ọmọ Yorùbá ni bàbá yìí máa ń sá eré. So tí wọ́n bá wá ń sọ̀rọ̀ wípé two by two, òun Onítìrí oníkìíní, ta ló mọ̀ ọ́? Ta ló mọ orúkọ ẹ̀? Ṣé orúkọ ẹ̀ wà nínú Google ni? So kí ló dé tá wá ń fúnra wa ní wàhálà fún? Ẹ jọ̀ọ́, máa bẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí ká tò síbi tó yẹ ká tò sí, kí ọwọ́ wa kó lè tẹ ohun tí ó yẹ kó tẹ̀ ní àkókò, kí ìrìn àjò wa kó má di ìrìn àjò ọmọ Ísírẹ́lì. Àǹfààní fún èmi àti ẹ̀yin ni, fún ìdílé èmi àti ẹ̀yin, fún ìrandíran wa ni. Gbogbo wàhálà tí bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ kì í ṣe fún ìdílé wọn nìkan. Gbogbo wàhálà tí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ kì í ṣe fún ìdílé wọn nìkan, fún ìdílé mi àti ẹ̀yin, fún ọjọ́ ọ̀la wa ni, fún àǹfààní àwọn ìran wa, ìran wa tó ń bọ̀, bí ìyà ò ṣe ní jẹ wọ́n, bí ebi ò ṣe ní pa wọ́n. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká jọjọ gba ilẹ̀ wa. Kò sí ohun tó lè dàbí ilẹ̀ wa o. Ilé ẹni ni ilé ẹni. Wọ́n ní wọn kì í gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ, òun ni mo máa ń gbọ́ o. Ẹ má jẹ́ kí àwọn àtọ̀húnrìn wá kí wọ́n gbalé wa lọ́wọ́ wa. Ẹ má jẹ́ kán gba dúkìá wa lọ́wọ́ wa. Ẹ má jẹ́ kán gba ohun tí Ọlọ́run Ọba Elédùmarè tó fi jogún fún ìran ládéládé, ẹ má jẹ́ kán gbà lọ́wọ́ wa. Kò tíì sí àṣà tó dàbí àṣà ilẹ̀ Yorùbá. Kò sí èdè tó dàbí èdè ilẹ̀ Yorùbá. Kò sí respect tó dàbí respect ilẹ̀ Yorùbá. Gbogbo the whole world, wọ́n fi respect wa, wọ́n fi ń ṣe àwòkọ́ṣe ni. Wọ́n fi àṣà wa, wọ́n fi ń ṣe àwòkọ́ṣe ni. Ẹ wá wò bí èdè Yorùbá ṣe ń lọ káàkiri àgbáláyé. To the extent àwọn Chinese, wọ́n ti tún ń kọ́ èdè Yorùbá láti máa kọ́ àwọn èèyàn. So ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kí àjòjì kó wá gba ẹrù wa lọ́wọ́ wa. Onídìí kò ní jẹ́ kí ìdí òun kó bàjẹ́, kó tó ṣe bí òwe fẹ́yin bàbá mi. Ẹ̀yin bàbá yìí, ẹ jọ̀wọ́, ẹ ṣàánú wa, a bẹ̀ yín ni. Àwa ò lè bá yín jà, torí tiyín náà la ṣe ń sá eré kí àṣẹ kó lè padà sí yín lẹ́nu. Ẹ má jẹ́ ká wo àwọn afitipájẹ ọba o, àwọn fìdíhẹ, àwọn tí wọ́n fẹ́ sorí adé di orí kinní nǹkan míì, tán ti lọ ń gbé adé káàkiri, tán lọ ń gbé, tán gbádé kalẹ̀, tán lọ ń wé Fúlàní, ẹ má, àbí tán lọ ń wé láwàní. Ẹ má jẹ́ ká wo tàwọn yẹ o. Àwọn yẹ ẹranko, ẹranko ọba ni wọ́n ní àwùjọ ilẹ̀ Yorùbá. Tí ilẹ̀ Yorùbá bá dúró, oníkálukú á wá fi ààlà sí bí gbogbo ẹ̀ ṣe máa rí, wọ́n á wá fi ètò bó ṣe yẹ kán tó. Torí náà, ẹ jọ̀wọ́, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ jọ̀wọ́, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ kí ilẹ̀ Yorùbá kó ṣe é gbà, kí ẹ jẹ́ ká gbà á, ká gbé lárugẹ, kí gbogbo wa ká lè jọjọ yọ̀, ká lè jọjọ dunnú, ká lè jọjọ sọ pé a ti dé ilẹ̀ wa, kí ọkàn wa kó lè balẹ̀. Ẹ̀yin bàbá wa tí wọ́n wà ní ìlú òyìnbó, àwọn ìyá wa tó wà nílùú òyìnbó, àwọn tó ti dàgbà, àwọn ìyá 70, 80, kí wọ́n lè darí wálé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, kí wọ́n inú wọn lè dùn, torí ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà àwọn ìyá yìí, àwọn ìyá tó yẹ kán ti padà sílé, wọ́n ní ilé làbọ̀ sí mi oko. A lè lé àwọn ìyá yìí, a lé wọn sí ẹ̀yìn odi. Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ káwọn ìyá wa kan padà wá sílé. Àwọn ọ̀tọ̀kùlú inú wa tó jẹ́ pé wọ́n ní owó, ní ọrọ̀, tó fẹ́ dá ilé iṣẹ́ kalẹ̀, tó jẹ́ pé ẹ̀rù ń bà wọ́n, wọn ò lè wá dá ilé iṣẹ́ kalẹ̀ torí pé kò sí security. Kí ló dé? Ẹ jọ̀wọ́, fún àǹfààní àwọn ọmọ Yorùbá, kí àwọn youth wa kán má di ọmọkọ́mọ, kí àwọn obìnrin wa kán má di obìnrin kóbìnrin, kí Ọlọ́run ọba kó lè dúró tì wọ́n, kí a lè máa fi àwọn ọmọ wa, ká lè máa fi yangàn, ká lè máa proud lórí àwọn ọmọ wa, ká lè máa proud lórí àwọn nǹkan tí a ní. Ọlọ́run jogún nǹkan gidi fún wa. Ẹ má jẹ́ ká misuse gbogbo nǹkan tọ́lọ́run fún wa. Ẹ má jẹ́ ká ta ogún ìbí wa fún àwọn àtọ̀húnrìnwá.
A bẹ̀ yín. Mo tún fi àkókò yìí, mo fi bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri, torí níbi 2 weeks ago ni mo rí fídíò kan tó ń jà rànràn láti ṣe iye wa ní l'Ógùn State, tó ń tí obìnrin yẹn tó pariwo pé kí gbogbo àwọn ọmọ wa kan ṣàánú wa, kán má ta lé bàbá wọn mọ́. Wọ́n ti ta fún àwọn àtọ̀húnrìn wá. Àwọn àtọ̀húnrìn wá wá ń ṣe kí ni? Wọ́n wá ń fi wá ń pa owó, wọ́n tún wá ń jẹ gàba lérí ìní lórí nǹkan ìní wa. Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká sí torí owó ká lọ ta ogún bàbá wa, ogún tí bàbá wa fi tó fi lẹ̀ fún wa. Tí agbára wa ò bá ká ogún yẹn láti túnṣe, ẹ jẹ́ ká pe àwọn developer. Àwọn developer wà tó yẹ kó máa ṣe é tí gbogbo ẹ̀ máa wà òkè. Ó kàn máa ní agreement pé okay o, 30 years náà máa fi lò ó, 20 years náà máa fi lò ó. Iṣẹ́ àwọn developer nìyẹn. Ẹ jẹ́ ká pe developer kí wọ́n bá wa ṣe instead of tá máa lọ fi tà á fún àwọn àjòjì, tá máa lọ fi ta ilẹ̀ bàbá wa. Wàhálà tí bàbá wa ṣe, tí bàbá wa ṣe wàhálà yẹn kó tó kọ́ ilé náà, àwa nítorí pé àwọn bàbá náà ti wá kú, àwa lọ ta property yẹn fún àwọn tí ò yẹ ká tà á fún torí owó. Mo bẹ̀ yín bàbá wa, mo bẹ̀ yín ìyá wa, mo bẹ̀ yín ọmọ, mo bẹ̀ yín ọ̀dọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ ká ta ogún ìní wa o. Ẹ má yẹ ká ta ogún ìní wa. Tẹnitẹni tàkísà ń tààtàn o. Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ káwọn àtọ̀húnrìn wá kán máa fọwọ́ lálẹ̀ ní àdúgbò wa, kán máa fọwọ́ lálẹ̀ ní orílẹ̀-èdè wa, kán máa fọwọ́ lálẹ̀ ní local government wa, ní state wa. Ẹ má yẹ kó rí bẹ́ẹ̀ o. Mo bẹ̀ yín o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. A ní rí ètò yìí jù báyìí lọ, ẹ̀yin aráalé. A ó tún pé àwọn bàbá wa àti ìyá wa wípé kí wọ́n tún wá nígbà mìíràn láti tún wá fún wa ní update bí ó ṣe ń lọ. Ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Mo mọ̀ pé ẹ ti rí méjì mẹ́ta tí ẹ ti rí mú nínú àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá wa àti màmá wa tí wọ́n ti ń sọ látẹ̀ẹ̀kan, ní pàtàkì lórí ìyá 2x2 àti àwọn ènìyàn tó tẹ̀lé ìyá yìí lọ wípé kí wọ́n padà wá sílé. Ilé báyìí làbọ̀ sinmi oko, kí wọ́n padà wá. A máa ṣe ètò lórí rẹ̀ lọ́la lágbára Elédùmarè. A tún máa jáde lọ́la. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ máa rí wa wò lóòrèkóòrè lágbára Elédùmarè. Ilẹ̀ Yorùbá, Elédùmarè ó ti gbà á fún wa. Olódùmarè ti gbà á fún wa. Àádẹ́ẹ̀débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá mi share ètò yìí fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá. Ẹ bá mi share, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ subscribe sórí YouTube channel yìí tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa rí wa. Ẹ follow wa lórí Facebook wa. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin ènìyàn mi. A ò ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ ṣé, ó dàárọ̀ o. Ẹ ṣeun o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba wa, ẹ dìde o sọ̀rọ̀ Yorùbá Nation ẹ, nítorí pé àwa ọmọ yín, ẹ̀yin náà ti rí i pé igbe tá à ń ké ni pé ká padà sí ilẹ̀ wa. A ò fẹ́ Nàìjíríà mọ́, kò bá wa lára mu. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kí mi fún ọjọ́ ìbí mi, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá ẹ, látòrí bàbá mi Ọláyọmí Kóìkì, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Yèyé Dára, akọni obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ yín mà o. Ẹ wo ṣeré òye mi, ẹ ọmọ ọwọ́ ọmọ ẹkùn, ẹ mo kí yín o mọ́mì, ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ìyá mi Àṣàkẹ́, ẹ gbogbo èyí tí ẹ lè dárúkọ yín tán, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ta mí lọ́rẹ, ẹ tẹ́ ẹ pè mí pé àrólé nǹkan ọjọ́ òbí rẹ rèé gbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tán lọ́wọ́ yín o. Àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà o. Olódùmarè bá mi máa bùkún yín. Ẹ ṣé o, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ post mi, ẹ tẹ́ ẹ kí mi fún ọjọ́ ìbí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Nǹkan ayọ̀, nǹkan re la máa bára wa ṣe títí ọjọ́ ayé wa. Lélẹ́yìí tó ń bọ̀, ilẹ̀ Yorùbá láti máa celebrate ẹ̀ lágbára Elédùà. Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáláyé. Ẹ ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun, mo dúpẹ́. Ó dàárọ̀, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ tún pàdé wa lórí ètò lọ́la lágbára Elédùà. Ẹ ṣeun.
Ká pọ̀wọ́pọ̀ ká jọ ṣe iṣẹ́ yìí.
Sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín 2014 láti pín 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́nilẹ̀ Yorùbá ò ní sinmi, gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sinmi, bá mi nà wọ́n lẹ́gba.
Jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá
Bó bá jámọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sinmi tó bá ní lọ, bá mi nà wọ́n lẹ́gba.
No going back.
Bó bá já wọn ẹ̀mẹ́ṣà, Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gba. Bó bá dẹ̀ já wọn gọ́nọ́ọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sinmi tó láàní pín, bá mi nà wọ́n lẹ́gba. Ọlọ́run jọ jẹ́ ká kúkú ogun àrà kó pa wọn tilétilé. Ọlọ́run bá mi run wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ bó já wọn kánsẹ́lọ̀